Àmì àṣẹ. Gbogbo wa ò lè sá lọ fún Fúlàní o. Àwọn kan máa dúró o. So ẹ̀yin tẹ̀dẹ̀ sá lọ náà, àwọn pé bó ṣe máa dalẹ̀ bá lọ lágbára Ọlọ́run lórúkọ Jésù, ẹ bá rí wálé. So àwa wà nílé, ogun ò dẹ̀ ní jà wá, ogun ò ní jà yín náà tẹ̀ ń wò wá, tẹ̀ ń tẹ̀lé wa o, ogun ò ní jà yín. So fẹ́yìn tí wàá tún sì fẹ́ ralẹ̀, wọ́n nílẹ̀ sì kú o, wọ́n nílẹ̀ sì wà mẹ́ dáadáa. So ẹ má bínú pé gbogbo ilẹ̀ ní Fúlàní gbà o, gbogbo ilẹ̀ kọ́ ní Fúlàní gbà o.
Ìyá wọn nílùú Ẹ̀gbá ọ lè rí ẹ̀ṣin tó máa fi kú láyé.
Ṣe ti gbọ́? Wọ́n mọ ibi tó ń ṣe sí o.
Èmi bá wa jẹ́ ilẹ̀ bàbá wọn, ṣáà máa fi ilẹ̀ bàbá tiwa tọrọ ẹni. Èwo òrìṣà nìyẹn o, alálẹ̀ ò lè gbà fa, alálẹ̀ ò tiẹ̀ lè jẹ gbogbo yẹn, àwọn gbarú ẹ o nílẹ̀ Ẹ̀gbá eléyìí.
Ẹ̀gbá tí ń gbani lọ́jọ́ ṣòro. Níjọ́ tó ti ń ṣe ẹgbọ́kọ́dọ́rọ́ èwò sínú Ẹ̀gbá ni.
Wọ́n tiẹ̀ lọ mú ẹnìkan, wọ́n ní wọ́n mú Boko Haram kan níjà yìí.
Boko Haram kan níjàyè.
Àwọn DSS.
Níjẹta.
So àṣírí wọn máa tú ni, wọn ò lè ráyè lọ́dọ̀ tiwa lágbára Ọlọ́run.
Níjà ìlọ́nà Èkó bí báyìí.
Níjàyè kan náà.
Lọ́nà OGTV, lọ́nà Díàbà.
Lábẹ́òkúta ń bì.
Ọmú.
Kódà wọ́n tẹ̀ tó wá sọ pé àwọn Boko Haram yẹn gan-an ti wà lára máa ra bàrà.
Ọ wà nù Báràkì.
Wọ́n ti sọ nísìnyí, wọ́n ní kọ́ máa sọ pé àwọn Boko Haram mọ́ fún àwọn first gangan.
Àwọn force gangan ni wọ́n tún sọ pé.
Wọ́n ní wọ́n lọ ń ṣiṣẹ́ o.
Ṣé wàá yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó lè jẹ́ bẹ́ẹ̀ ṣá? Ọlọ́run wà, Ọlọ́run dẹ̀ mọ nọ́mbà lé everybody, ó dẹ̀ wọ́n bó ṣe máa mú wọn.
Yóò lè kí ẹ̀ mi ní parọ́ fún yín o. Tí ọkọ̀ bá sọ pé under arrest, tó bá sọ pé under arrest, tó bá arrest mi yẹ kó arrest mi ẹ kú
Tó bá lọ fún
Kéèyàn tètè lọ́mú